Jà.
Bẹ́ẹ̀ ni.
So wọn ò lè sọ exactly pé ó bá lóòótọ́ ló bá Mohbad jà. Wọ́n nígbà tó bàjá, something like that. Bí n bá ṣe mistake, kí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín kó máa guide mi o. So wọ́n nígbà tó gba pé kó fi ọwọ́ gba bóyá gíláàsì mọ́tò.
Ẹ wọ́n ní Mohbad, bóyá ibi tó ti jọ ń jà, Mohbad fẹ́ gbá ń blow, bóyá ó wá yẹ ó wá fọwọ́ gbá bí gíláàsì ibi ẹnu window.
ó yẹ Gíláàsì mọ́tò, confam. And ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ pé question yẹn pé wọ́n wá ní pé, sorry, wọ́n wá ní wípé nígbà tó gbà tán, wípé ó dà pé tetanus wọnú ẹ̀.
Wọ́n lọ́wọ́ yẹn bẹ̀rẹ̀ sí ní wú.
Confam. Kò ṣe pé ọwọ́ yẹn ba Prime Boy, kò ṣe pé ọwọ́ yẹn bá, ó gbá mọ́tò ni. Ok, mo fẹ́ bí ilé question kan: How many days ni tetanus máa fi wọ inú ọwọ́, egbò tó máa fi stimulate sí immune system èèyàn, tó máa fi affect èèyàn débi pé èèyàn?
Ṣé ń béèrè lọ́wọ́ mi ni?
How many days?
Àṣẹ ìpá àwọn ṣe doctor Ẹ̀ ìpá àwọn ṣe medical personnel.
Mo béèrè lọ́wọ́ yín. Èmi náà kì í ṣe medical something, but èmi náà pé tí tetanus bá wọnú ọwọ́, ó máa kàn germinate sí ara. Tí wọ́n bá tètè gbé àti sósì yẹ, tí ó bá ṣe nǹkan kan, ó yẹ kó sì lè lo bí oṣù kan lójú inú tèmi fi wò ó. Láti ní pé wá wọnú, ó ti ó yẹ kó sì lè lo bí oṣù kan. Ok, wọ́n wá nígbà tó gbà tán, bó ṣe gbà tó gbà, àsìkò tó gbà, mọ́tò tó fi gbà, tó fi ní mark yẹn, mọ́tò yẹn kọ́, wọn arrest mọ́tò yẹn náà?
Ẹ wọ́n tiẹ̀ mọ́tò wà, wọ́n ní jeep yẹn, wọ́n ní wọ́n rent ẹ̀ nígbà tí wọ́n là Mohbad rent jeep yẹn gbà tán lọ sí show.
Ó yẹ kí wọ́n provide mọ́tò yẹn. At least téèyàn bá fi force gbà nǹkan, ojú àpá yẹn máa hàn bẹ́ẹ̀. Ṣé mọ́tò tẹ́ bá gbá mọ́tò tẹ́ ń lò, ẹ máa rí ojú àpá.
Dandan nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Dandan nìyẹn. Dandan nìyẹn, ọ̀rọ̀ gidi lẹ́ ń sọ.
Yẹn mọ́tò yẹn yẹ kó wà station. Kì í ṣe Prime Boy lóòótọ́ la mọ̀ pé Prime Boy wọn ló bàjá, Prime Boy wọ́n sì wọ́n ti mú. Mọ́tò yẹn yẹ kó wà station. You understand? Ok, ṣebí Mohbad nígbà Mohbad bó ṣe wà yẹn, ṣe bó ń lo escort?
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ Nàìjíríà, tó bá jẹ́ pé Nàìjíríà sọjà ló lò, tó bá jẹ́ máa lò wọ̀n, tẹ́yìn náà bá lo escort, bàbá mi.
Tó bá dẹ̀ jẹ́ bouncer.
Tó bá lo escort, ṣé ẹ mọ̀ pé ó jẹ́ bouncer, ṣé ẹ mọ̀ pé wọn ò lè gba yín, anybody ò lè súnmọ́ yín? Àwọn escort yẹn á ti sáré súnmọ́ wọn. Báwo ni ó ṣe di pé ìjà ó wáyé láàrin àwọn méjèèjì táwọn escort yẹn ò jẹ́ ṣe nǹkan kan?
Ok, ọ̀rọ̀ mi lẹ́tùmọ̀ ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí náà, point ẹ, àwọn ọlọ́pàá gan ń gbọ́n tẹ́ ń sọ yìí, gbogbo ayé dẹ̀ ń gbọ́, point ni à ń gbọ́ yín.
Báwo ni wọ́n ṣe rí yẹn? Ok, àtúwá ní bàbá, ìgbà tí bàbá yẹn ṣe interview, bàbá yẹn ní kí àwọn pé kó káwọn àwọn fẹ́ máa fojú kan òkú ọmọ. Confam, gbogbo wa náà gbàdúrà kẹ́lẹ́yẹ wa kó síwájú. Normal normal, ṣe rí bàbá yẹn ti wà ní under something. Bàbá yẹn he can't control himself anymore.
That is it, ẹ ṣe.
Bàbá yẹn is out of it. Bàbá yẹn ti wà out of it. Ok, ẹ wá imagine, a kàn ń sọ̀rọ̀, àní bàbá yẹn ti yára jù, àní bàbá yẹn ti ṣe kinní kan jù, àní bàbá yẹn ti ṣe kinní kan jù. Bàbá yẹn gangan sọ fún wa pé egg want to do DNA, pé kí wọ́n ṣe DNA. Tá bá ṣe, bàbá yẹn gan fọwọ́ sí i. Ṣe rí bàbá yẹn gangan gangan, bàbá yẹn nìkan ṣe investigation nígbà tí incident yẹn ṣẹlẹ̀, ibi tí wọ́n ti ń jà níbi inú ilé, ó dà tán nínú ilé Mohbad náà ti ń jà.
No, show ni.
Bí ó bá sí kámẹ́rà
Show ni, show ni.
No, ṣé ò ní.
Show Ìkòròdú yẹn ni wọ́n ní bó ṣe play tán ní show yẹn tí wọ́n fẹ́ máa lọ.
Ẹ ṣe ṣèbí tó bá gbé pé àná ti jà, ibi tí wọ́n ti lọ play, ṣé kò ní kámẹ́rà?
Wọ́n dẹ̀ láwọn ọlọ́pàá kan wà bẹ́ẹ̀ náà gbà yẹn, wọ́n láwọn ọlọ́pàá kan wà bẹ́ẹ̀ tó ń.
Àwọn ọlọ́pàá yẹn dà? Àwọn ọlọ́pàá yẹn dà? Àwọn ọlọ́pàá yẹn dà? Gbogbo wọn ló lẹ́jọ́ jẹ́ ẹ má tọ̀ wá mú. Àwọn ọlọ́pàá yẹn, wọ́n ní láti provide àwọn ọlọ́pàá tí wọ́n wà bẹ́ẹ̀ bá kan jà. CCTV camera tó sọ pé wọ́n fi jà, ó yẹ kí wọ́n lè provide. Kò sí bẹ́ẹ̀ ṣe hotel ní Nàìjíríà, tó bá fẹ́ fẹ́ ààbò yàtọ̀ sí security àwọn ọlọ́pàá, ó gbọ́dọ̀ ṣe CCTV. Wọn ò lè gbé superstar gbé èèyàn báyẹn ká má gbé CCTV sí gbogbo ìta.
Bẹ́ẹ̀ni, it's true.
Ẹ understand? Ó yẹ kó provide gbogbo CCTV. Ìgbà tí incident yẹn ṣẹlẹ̀, bí ó ṣe ṣẹlẹ̀, bí ó ti dín pé Mohbad lé ọ̀rẹ́ ẹ̀ jáde pé ó yá, kúrò ní mọ́tò mi, mi ò fẹ́ rí ẹ mọ́, kí ló wá ṣẹlẹ̀? Kí ló mú? Kí ló wà? Kí ni nǹkan tó ṣe? Àmọ́ pé family matter ni wọ́n lè máa ṣíà. Ó yẹ kí wọ́n pè ìyàwó yẹn, kí ló ṣẹlẹ̀ láàrin wa àti Mohbad? Kí ló fa ìjà láàrin wa àti Mohbad? Kó sọ síta káwọn èèyàn gbọ́. Ṣe ráwọn èèyàn àdáfẹ́ o. Mo ti sọ fún yín pé ìjọba ilẹ̀ Nàìjíríà wa, wọn ò lè ẹ̀rọ fún wa ní nǹkan tá à ń fẹ́.
Ọ̀hún tí táwọn èèyàn bá wá tó bọ́ sórí títì táwọn sọ pé ẹ máa yìn wọ́n, ẹ máa yìn wọ́n, ìgbà yẹn náà tó máa mọ̀ pé ó yẹ ká dà fáwọn ilé yìí, wọ́n mọ̀ nǹkan tí wọ́n ṣe. This boy, àwọn evidence tó yẹ kí wọ́n mú jáde, wọ́n mú jáde. Ok, ẹ tún wá wò ó, Prime Boy mi sọ nínú interview ẹ̀, ó nígbà tí òun kúrò níbẹ̀, ó ló tójọ́ kẹta àbọ̀jọ́ kejì wípé òun gbàgbé báàgì òun, pé bẹ́ẹ̀ ni passport òun wà, wípé dọ́jọ́ kẹta kóun tó lọ, wípé òun pe ẹ̀, ṣé Wùmí ló lóun pè ní.
Ẹ Wùmí ló lọ send message sí pé Ìyàwó Mohbad.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ìyàwó Mohbad, Wùmí.
Yes, ó lóun send message sí wípé wá ní pé òun máa fi rán àwọn ẹnìkan, pé òun ṣá pé ẹnìkan ló ṣàlọ gba báàgì yẹn tó yin ìmọ̀ràn yẹn dáadáa, ẹ má bínú.
Ó ní Wùmí Ó ní Wùmí reply pé kóun máa wà.
Ẹnìkan ló ṣàlọ gba báàgì yẹn. Confam.
So kí ló dé tí Wùmí reply pé kó má wà?
Kí ló dé tí Wùmí ní kó má wá?
Òun náà là ń sọ.
Kí ló dé tó jẹ́ wípé ìgbà incident sport, ìgbà tó ti ṣẹlẹ̀ yẹn náà wá reverse náà fi lọ gbé ọmọ lọ́mọ, which is Prime Boy? There is something hide. Mummy ìyá Wùmí is a police officer, retired one for that matter. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ lo agbára tiwọn, that boy will not die. That woman needs to bring to justice. Wọ́n láti arrest mummy ọmọ yẹn náà. She know a lot about that issue. That woman must be to justice. Mama must be to justice. Mummy Mohbad gangan wọ́n ní iṣẹ́ tó fẹ́ ṣe because she is not be, sorry to say, wọ́n behave like abiyamọ o. Ẹ má jà tanra wa o. Bàbá Mohbad níwọ̀nba tó lè ṣe, ọkùnrin lọkùnrin ò mọ̀ jẹ́. Ọkà akínní gbogbo interview tí bàbá yẹn ń ṣe, ó fi ń gbérònù kúrò lára ni. Pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ tí gbogbo èèyàn rí ìsìn yìí, àwọn èèyàn ti gbàgbé bàbá yẹn aside. Ìyá ti lọ jókòó síbi tó yẹ pé jókòó sí. There is one particular guy tó ń ṣe interview, tó ń ṣe program lórí kinní yìí, very dark man. I follow this guy. This guy was saying that anytime tí màá bá ti made mention kankan, wọ́n máa lọ gbé nǹkan kan wá. Kí ló dé tí wọ́n fi gbé picture gbà tí EFCC lọ gbé Mohbad jáde, tí wọ́n ṣe lọ gbé jáde tẹ́lẹ̀? Ó ṣe wá ní ìgbà táwọn èèyàn ń pariwo DNA, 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 DNA náà wá fi ń prove pé ìyàwó gidi ni Wùmí. Kí ló dé tí ìyá tó bí Wùmí, kí ló dé tí wọ́n lè fi fight pé ah, kí ló dé tẹ̀ ń yọ ọkọ ọmọ mi lẹ́nu? Ọlọ́pàá ní ìwọ̀n náà, kí ọlọ́pàá tó wà ńbẹ̀ nígbà tí bọ́ yẹn competition, ọlọ́pàá yẹn yẹ kó wá to justice. Ẹ má da ọ̀rọ̀ yẹn, fẹ́ da ọ̀rọ̀ yẹn lórí Prime Boy àti nurse. Kí ló bọ́ nurse yẹn wá? Irú abẹ́rẹ́ wo ni nurse yẹn fún? Irú tẹ́pà abẹ́rẹ́ wo ni? Syringe wo ló lò? Kò possible kò tó bá tiẹ̀ ti sọ syringe nù, kíní ìgò tó fi ra kíní yẹn kò tí ì lè sọnù nà, because àwọn wọn lè lu gbogbo nǹkan lẹ́ẹ̀kan náà. Ó yẹ kí wọ́n mú gbogbo ẹ̀ wá, test everything. If Nigeria government want to fight the investigation of this thing, they can do it. But ó tún sọ, ó máa kan igun kan sí igun kan sí igun kan sí igun kan. Kí ló dé tó jẹ́ wípé Sam Larry kọ́kọ́ wálé, tí wọ́n kọ́ wá wo lẹ̀ẹ́lẹ̀? Ṣé ó ṣù kí ló fún wọn l'assurance pé ń tẹ́ rí tí wọ́n mú ní airport, Sam Larry ni? Ṣé ẹ rójú ẹ̀? Ṣé àrójú ẹ̀? Ẹ sọ̀rọ̀ bàbá mi, àrójú ẹ̀ náà. Akàrí pọ́n Dawud kan ẹnìkan lórí ni. The same thing Naira Marley, a rí pé wọ́n Dawud bò wọn lórí ni. Wọ́n náà ti mú wọn, wọ́n ti mú wọn, wọ́n ti mú wọn. Ibo náà ti mú wọn? Báwo náà ṣe mú wọn? Ṣé orí ọmọ Nàìjíríà wa kú? Àwa rẹ́ nìkan tó máa sáré ṣe ẹ̀yìn náà ṣe fídíò. Àwa rẹ́ nìkan tó máa sáré ṣe fídíò láti wájú. Àgọ́.
Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ tí ìyá Prime Boy sọ yẹn nípa pé ọmọ ṣe ìbọn normally tí ọlọ́pàá tó wà náà kì í kú ṣe pé wọ́n ń lù àbí wọ́n ń fọ́ ní nǹkan lórí, wọ́n fi pamọ́ síbẹ̀ ni? Ojú wo lẹ fi wo bí ayẹ ṣe pariwo jáde?
Ẹ wo, ṣẹ́rí lọ́ọ̀yà tó kọ́kọ́ tẹ̀ kọ́kọ́ gbé nígbà tí bọ̀ yẹn ń lọ, lọ́ọ̀yà tó kọ́kọ́ ṣe interview fún, tó kọ́kọ́ ní kọ́kọ́ ṣe interview yìí, ayé ò ní bàjẹ́, kò ní sunkún ọmọ. Olórí pípé lẹni yẹn, orí ẹ̀ pé kọ́kọ́ sọ tẹnu ẹ̀ kó tiẹ̀ tó lọ. Ó sì sọ tẹnu ẹ̀, wọ́n bá tiẹ̀ máa yọ kúrò tí wọ́n ní yọ kúrò. Ẹ wo bí ẹ náà ṣe pariwo, abiyamọ ni, confam. Wọ́n á fọmọ ẹ̀ náà lẹ́ẹ̀ náà ni tí wọ́n bá tiẹ̀ filẹ̀ tí nǹkan kan bá ṣọmọ yìí.
Irú ariwo tó yẹ kí ẹ̀ Mohbad pa nígbà tí Mohbad wà nù problem nìyẹn.
Ayé yín ò ní bàjẹ́, ẹ̀ ní sunkún ọmọ.
Tó wá ń pa nígbà tọmọ wa kú tán, tó ní wọ́n ní wọ́n pé wọ́n ní kó mọ́ sọ̀rọ̀ ńgbà yẹn ni.
Ṣé kọjọ ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́? Ìyá jókòó, wọn lọmọ kan ò jọ mọ ọmọ, kò jọ Mohbad. Ìgbà yẹn ìyá tó wá gbé picture ọ̀rẹ́ náà wá jókòó sínú ilé. Àwọn èèyàn òye ìyẹn náà wá ń ṣe pé ó wá gbé picture, wá sọ wípé ẹ ṣọlọmọ yóò jọ Mohbad, ṣọlọmọ yóò jọ Mohbad. Ibo nìyá ń gbé kó tó dípò lọ sí kẹ, kó tó dípò lọ síbi tó lọ gbé níkẹjà?
ìyá tí wọ́n ṣe tán fẹ́ jẹun, wọ́n mọ̀ pé ògo ọjọ́ ọ̀la wọn ni wọ́n ti pa. Abiyamọ tó bá ti lógo, tó bá ti lógo ọlọ́mọ, kò ní ìdíṣẹ́ kankan tó ní í ṣe mọ́. Ó gorí òkè lọ, tàbí tó bá lọ sọ́dọ̀, tó bá yẹ pọ́dọ̀ babaláwo lè lọ pé Ọlọ́run má jẹ́ ń paná ògo ọmọ mi mọ́ mi lọ́wọ́. Iṣẹ́ tàbíamọ yẹn gbàgbà yẹn nìyẹn. Ó ní iṣẹ́ kankan tó fẹ́ ṣe. Bóyá orí òkè ló mọ̀ ọ́ lọ ni, bóyá ọ̀dọ̀ àfa ló lè lọ jókòó sí, bóyá ọ̀dọ̀ babaláwo ni, tó bá mọ̀ ògùn ṣe dáàbò bọ́mẹ̀. Kí ló táwọn ìyá wa nígbà yẹn láyé àtijọ́ tó jẹ́ pé wọ́n máa ń tìtorí àwọn ọmọ ẹgbẹ́? Ṣebí nítorí pé wọ́n fẹ́ kọ́ wọn kọ́ pọ̀ gan ọmọ àwọn ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àtijọ́ tí Dagrin ti kú, ṣé agbọ́n kankan tó jẹ́ ọmọ Dagrin ni?
Ó lọ.
Àtijọ́ tí bàbá Barrister ti kú, ṣé agbọ́n kankan tó jẹ́ Barrister mọ́ ni? Bó bá tiẹ̀ lè kọrin bíi tiẹ̀, ṣé lè wà bíi tiẹ̀ ni? Tó bá lè sọ̀rọ̀ bíi tiẹ̀, ṣé wọ́n lè sọ̀rọ̀ bíi tiẹ̀? Kò lè dàbí. Àtìgbà tí Gbẹ́ngà Adébóyè ṣe bí Àdùfẹ́, bó ṣe ń ṣe comedy tó, èèyàn mélòó ló gbogbo àwọn tó ń ṣe tú bàbá àta ṣáwọn èèyàn gbé wọn ṣójọ mọ́? Ògo kan ló lọ yẹn. So ẹni tó bá ti bí ògo ọmọ yìí, òbí òun iṣẹ́ kankan ṣe mọ́. Tó bá ti lógo nínú àwọn ọmọ ẹ̀, kò ní ìdí kó ṣiṣẹ́ kankan. Bẹ̀rẹ̀ sí gorí òkè, sí gbàdúrà, Ọlọ́run má jẹun paná ògo ọmọ mi. Ẹ̀yin náà tẹ́ ń gbọ́ tó gbọ́rọ̀ mi, Ọlọ́run ní paná ògo ọmọ yín.
Àmín o. Àtẹ̀yìn náà tẹ́ ẹ pé wá wọlé. Bẹ́ẹ̀ni, àmín, àmín, àmín.
Gbogbo àwọn tó pè wá, gbogbo wa pátá, àníjọ sunkún ọmọ.
Àmín Ọlọ́run, àmín.
Àníjọ Ẹ wo, for my own sake, ìyá Mohbad, out of it, kọ́lọ̀ ààrẹ ti bàbá Wùmí, ẹ̀yà Wùmí àti àwọn mẹ́ta tí wọ́n wà nínú mọ́tò.
Ṣeun.
Nínú mọ́tò.
Mo sì sọ àwọn mẹ́ta tó wà nínú mọ́tò yẹn, tí wọ́n bá arrest wọn, wọ́n ní ọ̀rọ̀ láti jẹ́.
nínú mọ́tò.
Then hospital tó sọ pé wọ́n gbé ọmọ yẹn lọ, èmi ò sure, irọ́ hospital yẹn ń pa o. There is a lot tó yẹ kí wọ́n ṣe. Wọ́n lọ láti lọ sí hospital yẹn.
Ẹ tiẹ̀ rọ hospital hospital méjì náà tiẹ̀ padà dárúkọ náà wádìí tàwọn ọlọ́pàá wọ́n dárúkọ.
Wọ́n lè láti lọ Àní kí wọ́n gbogbo iṣẹ́ rí hospital méjèèjì, tó bá jẹ́ pé ìjọba Nàìjíríà fẹ́ ṣiṣẹ́, wọ́n kọ́kọ́ shut méjèèjì down.
Méjèèjì down.
Kí anybody má wọlé, kí anybody má jáde. Tó bá shut, tí wọ́n kọ́ gba license wọn náà pé ẹ má wọlé, a máa gba license oṣù 6. Wọ́n á sọ tòótọ́. Kò sẹ́ni tó fẹ́ kán dínà jẹun náà. Wọ́n máa sọ tòótọ́, kán lọ síbẹ̀, kí wọ́n lọ gbé gbogbo wọn, kí wọ́n gbé wọn into justice. Ta ni kámẹ́rà tó wà níbi tí wọ́n ti jà? Kí wọ́n lọ síbẹ̀, kán lọ wo kámẹ́rà yẹn. Ṣé lóòótọ́ ló fi ọwọ́ gbá gíláàsì mọ́tò? Torí mi ò gbàgbọ́. Ó fọwọ́ gbá gíláàsì mọ́tò àbò fọwọ́ gbá kíní mọ́tò? Ẹ wo, àwa ti fọwọ́ gbárin o. Àìmọye ọwọ́ tá a ti fi gbárin tó jẹ́ pọ́lọ̀ ló ń ṣọ́ wa.
Ok, ẹ ṣeun gan.
So kán lọ síbi bẹ̀, kí wọ́n lọ béèrè, kí wọ́n wá kámẹ́rà yẹn, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ni Wùmí mọ̀ nípa ẹ̀. Àníyàn yẹn gbọ́dọ̀ arrest ẹ̀. Tí wọ́n bá ti arrest ẹjọ́ yóò lójú, because tí wọ́n bá tún du iṣu kìíní dáadáa, I know tí wọ́n bá tọ́jú ọmọ yẹn dáadáa, wọ́n sọ pé ó mọ̀ lọ́wọ́, ó mọ̀ lọ́wọ́, ó lọ sórí post ẹ̀, ó ti sáré tweet. Ṣé káwọn èèyàn lè máa sọ fún ẹ pé ẹ abiyamọ òkú ọ̀rọ̀ ọkọ ni? Ta ló yẹ kó bọ́ síta tó yẹ kó sọ pé wọ́n ti sòun dòṣọ́ òkú ọ̀sán gangan? Gbogbo interview tí bàbá Mohbad ń ṣe, mélòó ni Wùmí ti ṣe? Kò ṣe interview kankan. Ẹ̀wá ló ní ìpàrọ̀ ọkọ.
Kò tí ì ṣe one interview the same. Ó tọ́ lẹ sọ, bàbá, kò tí ì ṣe interview the same.
Olóyè kó sọ pé ìṣàánú mi, wọ́n ti gbaṣọ lára òun, wọ́n ti pọkọ náà lórí orí kankan sọ. Ẹ wá sọ pé wọ́n wá justice. Ọ̀rọ̀ tí wà justice, I don't believe in that justice until ẹ jẹ́ mọ̀ kí mo ti sọ fún yín, ó máa kan gun kan sí gun kan sí gun kan lọ. Mo ti sọ fún yín pé tá a bá múra, wọ́n máa yíjú ẹjọ́ ìdá. Mo ti sọ fún yín, Nàìjíríà la wà, Nàìjíríà ni, Nàìjíríà is our country náà la máa sọ.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá, ẹ ṣeun. Mr. Kemi Peter láti Dublin, ẹ ṣeun.
Ẹ káàárọ̀ sà.
Ẹ̀rọ, ẹ káàárọ̀.
Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìlé tó.
Ok, ẹ ṣeun.
Inú mi dẹ̀ dùn tẹ́ ń gbé program yìí wá all the time. Nigeria Police, èmi ò fẹ́ kí anybody tí yìn wọ́n pé wọ́n ń ṣiṣẹ́. That's not how to do the job. When something, tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, jẹ́ kí n sọ Yorùbá, Amẹ́ríkà mo ti ń pè, tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, wọ́n ní láti kọ́kọ́ gbé ìyàwó ẹ̀, ẹni tó súnmọ́ nìyẹn. Wọ́n gbígbé ìyàwó ẹ̀, wọ́n ò sọ pé ìyàwó ẹ̀ ló pa o. Wọ́n á gbé fún investigation. Gbogbo àwọn tó wà nínú mọ́tò ńjọ́ yẹn, wọ́n á gbé wọn. Ìyá ẹ̀, wọ́n á gbé wọn. Bàbá ẹ̀, wọ́n á gbé wọn. Oníkálukú á wá jókòó, wọ́n á wá sọ gbogbo ohun tó mọ̀ nípa Nǹkan tó ṣẹlẹ̀ tójú wọn rí nígbà tọmọ yẹn kú, ta náà pé ìgbà wo lẹ́yìn débẹ̀, ìgbà wo lẹ́yìn wá, àwọn wo ló wà pẹ̀lú ẹ̀, àwọn tó wà nínú mọ́tò pẹ̀lú ẹ̀, wọ́n á ní láti ṣàlàyé bó ṣe kúrò ní scene níbi tó ti lọ play, àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ níbẹ̀. Number two, wọn ò tí ì ṣe the right thing o. Why Nigeria police cannot show Sam Larry, Naira Marley, everybody face, ká máa rí lórí TV báyìí pé wọ́n ẹ mọ̀gbà táwọn Ìyábọ̀ Òjó lọ síbẹ̀, ẹ̀rí bọ́ yẹn ń sọ̀rọ̀ náà, á rí lórí TV náà, á rí online náà pé wọ́n everybody jókòó, àdé ń rí wọn tán, kámẹ́rà owó ojú everybody. Let everybody sit down and investigate them and let ká gbọ́, ká wà gbogbo àgbáyé. Kíní kò ń ṣe fún Nàìjíríà nìkan náà, it's not for Nigeria alone, ó wà fún gbogbo àgbáyé ni. Gbogbo àgbáyé ló ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. So why tán wá ń ṣe everything behind the camera? Wunmi, number one suspect, wọn ò tí gbé náà. It doesn't matter pé ó ní baby lọ́wọ́, anybody lè pa ọkọ ẹ̀, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. I'm not saying pé òun ló pa o, mi ò sọ pé òun ló pa, but she will know a lot. Báwo ni mi ṣe ní mọ̀ nípa ọkọ mi? Ok, o ò mọ̀ nípa ọkọ ẹ̀, ó tẹ̀lé lọ sí ibi plane yẹn náà. Nǹkan tó ṣẹlẹ̀ nínú ní moment yẹn nínú mọ́tò yẹn, a little tó bá mọ̀, ó yẹ kó lè sọ. Nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun Prime Boy, ó yẹ kó lè sọ. Prime Boy ti sọ̀rọ̀, and mi ò sọ pé bàbá yẹn ló pa, mi ò sọ pé nǹkan ló pa, but I believe that boy, wọ́n fẹ́ yí ẹjọ́ yẹn lórí. Number one, nọ́ọ̀sì tẹ̀ ti jẹ̀bi ogún, òun ṣe original nurse, òun gúnyàn lábẹ́rẹ́. Ẹ̀kejì, wọ́n fẹ́ yí lórí Prime Boy. Àti sọ pé Prime Boy náà ṣe nǹkan kan o, but nǹkan tí mò ń try láti sọ ni pé why tí wọn lè gbé gbogbo kinní sí ojú gbogbo ayé, kan investigate gbogbo wọn, ká máa wò ó, kí gbogbo àgbáyé máa wò pé everything is open. Why tó ń sọ fún wa pé wọ́n arrest Sam Larry tí a ò rí ojú Sam Larry, ta kàn rí fìrìfìrì? Ta ló mọ̀ bóyá àwọn fídíò kan tó ti ṣe nígbà election lákàn rárá fìrìfìrì ẹ̀? Ta ló mọ̀ bóyá ìgbà tí Sam Larry kan wálé kan lákàn rí fìrìfìrì àwọn fídíò yẹn? Ta ló lè dúró kó sọ pé òótọ́ ni wọ́n arrest ẹ̀? Ta ló lè sọ? Kò sẹ́ni tó lè sọ. Why tí wọ́n kó gbogbo wọn pọ̀ báyìí ká dẹ̀ máa rí ojú gbogbo wọn? Ṣe bọ́n lọ́wọ́ wọn arrest gbogbo àwọn kí lorúkọ ẹ̀, Prime Boy ti wá, ok fine, ó fẹsẹ̀ ara ẹ̀rìn wá. Kí ló dé tó ń gbé wanted lórí Prime Boy? Kí ló dé tí wọ́n gbé? Ṣé àwọn Sam Larry àti Naira Marley, wọn ò gbọ́ pé ọmọ yẹn kú, wọn ò wálé látìgbà yẹn? Kí ló dé tí wọ́n sáré gbé wanted lórí àwọn yẹn náà? A sọ pé àwọn náà pa ò, but they bully this guy. Wọ́n ti bully ẹ̀, òun gan ti kú sára kó tó di pé ó tún lọ, ó lọ pàdé ikú níbì kan. Ṣó ti yé yín? Dẹ́nẹ̀ kejì, mi ò mà tí rí ibi tí Wùnmí ti ń pariwo pé gbogbo ayé, ẹ gbà mí, ẹ gbà mí, wọ́n fọkọ òun dáhùn lóró. A mà tí rí gbogbo yẹn. And kí ló dé tí àwọn ọlọ́pàá ń dodge black very dark man? Mo máa ń follow bọ̀bọ̀ yẹn. Kí ló dé tí àwọn ọlọ́pàá ò tí investigate Wùnmí, tó yẹ pé ibẹ̀ gangan ni ọ̀rọ̀ ibẹ̀ láti lè rí mọ́lẹ̀? Without Wùnmí, we cannot see anything, we cannot, a lè rí anything. Wọ́n kàn máa yí àwọn kìíní ilé ẹlòmíì lórí ni. Kí ló dé tí wọ́n cover Sam Larry àti Naira Marley? Fine, wọ́n travel, wọ́n wà out of country. Àwọn nǹkan tó ti ṣe tí gbogbo ayé ti rí ńkọ́? Kí ló dé tí wọ́n investigate wọn kí gbogbo wa ká gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ tí wọ́n lọ sílé bọ̀bọ́ yìí kan lọ wo kámẹ́rà? Kí ló dé tí wọ́n ti hospital yẹn pa in the first place? Number one, before anything, oníkálukú wá ro tẹnu ẹ̀ ní nǹkan tó bá mọ̀. Kí ló dé tí àti rí mọ́tò tí wọ́n ló fi ṣèṣe, mọ́tò tó fọwọ́ gbá? Kí ló dé tí àti màá rí yẹn káàkiri? Kí ló dé tí màá bẹ́ẹ̀ gan tí wọ́n ti sọ̀rọ̀ pé ìgbà báyìí? No, everybody need to talk. They have to talk because spirit bọ̀bọ̀ yóò jẹ́ kí anybody sùn o. I can't take off my eyes from phone every minute. I supposed to be sleeping right now. Láti àná, I always follow everything. Like pé mi ò rí rí, mi ò gbọ́ rí. To be honest, all Nigerians failed this guy. Nǹkan tí mo fi sọ pé I fail ẹ ni pé we all listen to his song and jó sí, but we don't know what he's saying. Torí ẹ̀, ó yẹ ká máa àwọn orin tó bá ń gbé jáde, ó yẹ kán ní àwọn ètò kan nílùú Nàìjíríà tó máa kọ́kọ́ listen sí àwọn orin wọn. Kò ṣe pé kọ́kọ́ máa lọ drop orin kan máa lọ gbé jáde. Ó yẹ kán ní àwọn ètò kan tó yẹ pé àwọn tó ń sign wọn gan, tí ó bá lọ́ọ̀yà àwọn tó máa ní ibi tó jẹ́ pé wọ́n ń ṣètò lórí wọn. Kò ṣe pé èèyàn kọ́kọ́ máa múyàn wọnú yàrá, ó yá wá sign document.
Kó wá kó máa kọrin kí n jẹ́ ọ̀gá ẹ̀. No. Wọ́n kàn wé ti bọ̀bọ̀ ìdáná ẹ wo apá ẹ̀. Ṣé kí ló dé tí wọ́n gbé lọ from that? Okay, èèyàn sọ pé kẹ́ ẹ má gbóhùn lọ hospital. Ṣé ó lè dá gbogbo àwọn tó wà nínú mọ́tò yẹn mú tí driver bá ń drive ẹ̀ lọ? Ó lè dá wọn mú? Ṣé ó lè dá gbogbo wọn mú? Kí ló dé tí ìyàwó ẹ̀ kí gbé síta pé ẹ gbà mí o, ó fọwọ́ ṣèṣe o, ó dẹ̀ ti beyond power mi, we need to go to the hospital? Ó wá ń de mọ́lé, ó wá ń de mọ́lé títí tí màmá ẹ̀ náà fi wá pè pé ọmọ òun kọ́ òun ló ń sùn. Màmá ẹ̀ náà tó wá jí ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, bóyá nǹkan tí mò ń sọ yìí ó lè ó ní bẹ́ẹ̀ mi ṣe rí ni o.
Mò ń farabalẹ̀ gbọ́ yín.
Màmá tó jẹ́
Ṣé mọ̀ pé bẹ́yìn ṣe rí lẹ ṣe ń sọ yẹn.
Bẹ́ẹ̀, màmá tó jẹ́ ọlọ́pàá, ókè, ìwọ nìyá ìyàwó, ṣé ọmọ ẹ ò ní máa sọ ohun tó ń ṣẹlẹ̀ sí ọkọ ẹ̀? Kò ní máa sọ létí ẹ̀? Kò màmá yẹn fẹ́ sọ fún mi pé àwọn ò gbọ́ nǹkan kan rí nípa ọ̀rọ̀ Mohbad, pé wọ́n threaten òun, wọ́n ṣe báyìí. As ọlọ́pàá, màmá yẹn wá ní àwọn tó máa pè pé ẹ ràn mí lọ́wọ́ lórí ọkọ ọmọ mi. Màmá yẹn, ọmọ yẹn ò ní sí pé yẹ́ ẹ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin òun àti Mohbad. Then àwọn voice tí Mohbad fi sílẹ̀ yẹn, ipe tó bá pa mí, kí ló dé tó fẹ́ gbaṣọ lé lórí? Tí ó bá ní nǹkan tó sí, nǹkan kan ṣẹlẹ̀ láàrin yẹn tí bàbá yẹn tó fi ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀, kí ló dé tí òun wá ń sáré gbé gbogbo àwọn picture tí wọ́n gbé jáde láti ilẹ̀, ipò fọwọ́ ẹ̀ wú ni ó fọwọ́ ṣèṣe? Kí ló dé tó kọ́kọ́ paint ojú wa bẹ́ẹ̀ ni pé ṣe ni àwọn kan lọ lù ú pa bí àwọn Sam Larry and so? I mean, mo mọ̀ pé connection wà nù kíní yẹn o, connection wà bẹ́ẹ̀, connection wà bẹ́ẹ̀. Àwọn Sam Larry travel, wọn ò sí bẹ́ẹ̀, kò mí pé wọn ò ní àwọn tó lè ṣiṣẹ́ wọn o. Kò mí ìyẹn ò mí pé wọn lè ní connection o. Àìmọye àwọn èèyàn tó yẹ pé wọ́n lè máa ṣèkà bẹ́ẹ̀, tó yẹ pé ẹ tí ẹ ní rí traces wọn pa àwọn ọ̀tẹ̀ wà ní sàkání nǹkan tó ṣe, tó yẹ pé dẹ̀ náà àwọn ọmọọṣẹ́ tó ń ṣiṣẹ́ fún wọn. Ta ló mọ̀ pé bóyá wọ́n mọ nọ́ọ̀sì rí? Kó investigate everybody lórí ìjókòó náà, kí wọ́n máa camera everybody, ká mọ̀ pé yes, Naira Marley wà Nàìjíríà lóòótọ́, Sam Larry wà Nàìjíríà, Prime Boy náà wà lábẹ́ wọn, àwọn tó kù náà wà lábẹ́ wọn náà. Ìyàwó ẹ̀dẹ̀ ní láti, ó ní láti sọ̀rọ̀ ọmọ yẹn pàápàá, ó ní láti ṣe kinní yẹn, because to me, wọ́n ti ń bully ọmọ yẹn, wọ́n ti ń bully ọmọ yẹn. For her kán lè clear kinní kúrò lórí ọmọ yẹn, wọ́n ní láti ṣe DNA, kán lè clear kinní, kó yẹ kó má tún bully ọmọ yẹn tó máa fi dàgbà. Kó ní láti ṣe DNA ní wọ́n lè máa ṣe DNA either US or London nǹkan ṣe, kò ń ṣe sàkámàjẹ tó máa ń ṣe ní Nàìjíríà yẹn o, torí gbogbo nǹkan Nàìjíríà yìí kò sí honest kankan bẹ́ẹ̀. Àwọn ọlọ́pàá tó bá ti rówó wọn care, they can do or undo, because a kì í ṣọmọ kékeré náà. A gbọ́ tí Sam Larry sọ pé all stations settle, wọ́n ti gbé sí. What's the meaning of that? All stations settle.
Case close lẹ́ ń sọ yẹn.
Even kí lẹ sọ, sir?
Case close tí wọ́n ní Sam Larry kọ sọ́wọ́ ìsàlẹ̀.
Yeah, why is he saying that? So gbogbo wọn, àwọn even àwọn náà wà ń jọ tó kù, àwọn kan náà wà ń jọ pé wọ́n bully bọ̀bọ́ yẹn, àwọn gan máa jìyà tí wọ́n.
Àwọn ọlọ́pàá náà fi àwọn ọlọ́pàá náà fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀.
Ìjọba Nàìjíríà lè jẹ́ ìjọba Nàìjíríà lè jẹ́ kó lọ bẹ́ẹ̀.
Àwọn ọlọ́pàá náà fi tí a fi kọ́kọ́ rí i pé
But Wùnmí, obìnrin lèmi náà, Wùnmí mi ìjókòó sọ pé òun ló pọ̀pẹ̀, but òun ló lè tàn mọ́lẹ̀. Ó wà 100% pẹ̀lú ọkọ ẹ̀ títí títí ó fi dákẹ́. Láti ibi show yẹn wọ́n jọ lọ ni wọ́n jọ kúrò ń bẹ̀. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ah ah, ta ló tún wá fẹ́ sọ? Ta ló fẹ́ tàn mọ́lẹ̀ sí?
Hello ma.
Kò sẹ́ni tó fẹ́ ṣe wá rí ìyá Prime Boy, kí ìyá Prime Boy lọ jókòó jẹ́ná. Mo understand, ara bíamọ ló ta wọ́n.
Ó yẹ kó sọ̀rọ̀.
Tí Prime Boy ò bá ní ọwọ́ rẹ̀, owó gbogbo ọmọ Nàìjíríà náà ò ní lajúlẹ̀ pé kán lọ pa Prime Boy.
Prime Boy.
Àwọn náà dìde sí i yóò bá náwó ń bẹ̀.
Prime Boy. Ó sọ ní interview fún lọ́ọ̀yà pé kọ́ invite Wùmí wá.
Ọlọ́run má nígbà míì, Ọlọ́run má jẹ́ ká rìn fẹsẹ̀ sí. Even gan kí Prime Boy má wà ń bẹ̀, kó má wà ń bẹ̀, kó má wà ń bẹ̀ ń jọ yẹn, ṣó ti yé yín?
Ok, ẹ sọ jáde ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n á lọ gbé gẹ́gẹ́ bí close friend.
Ok, nínú ọ̀rọ̀ tí Prime Boy náà dẹ̀ sọ, Prime Boy náà dẹ̀ sọ nínú ọ̀rọ̀ tiẹ̀ náà pé kán pe Wùmí wá kó wá sọ tẹnu ẹ̀.
Wọ́n á lọ wọ́n má Ṣe rí i pé ọ̀rọ̀ Prime Boy àti Wùnmí, ó ní láti sọ ohun tó jọ wà tí wọ́n mọ̀. Prime Boy ní láti kú ẹnu tó bá jẹ́ pé ìjà kan náà ló ń ṣẹlẹ̀ tí Prime Boy rò pé òun fẹ́ tú síta this time around, ó ní láti sọ gbogbo
Ọdún
Ó ní ọ̀rọ̀ kan tí wọ́n sọ ọ́nù mọ́tò tí Prime Boy tó lò as hidden secret.
tó ṣẹlẹ̀ láàrin òun àti Mohbad síta.
Òun ló ṣe ló sọ lọ́dọ̀ lọ́yẹ̀.
Ó lọ́rọ̀ kan bẹ tí wọ́n jọ ń fà.
Ó ní láti sọ gbogbo ẹ̀.
Yes, ipe kan invite Wùmí wá.
Ọ̀rọ̀ tó wá jọ ń fà yẹn tí Prime Boy ò fẹ́ sọ this time, ó ní láti sọ.
Ó ní láti sọ bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ ni gbogbo ọ̀rọ̀ ti máa lójútùú.
But yìí tí wọ́n ń kó wọn lọ́tọ̀ọ̀tọ̀ yẹn, no, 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 they need to investigate all of them. A ní láti rí gbogbo wọn lójú screen báyìí kí gbogbo ọmọ Nàìjíríà mọ̀ pé yes, ẹ mú wọn. Kàn ń ṣe pé kọ́ńkàn máa kọ́lọ́pàá kan máa wá sọ àwọn nǹkan kan fún wa lábẹ́lẹ̀. Àwọn tá à fojú rí, ṣáwa fojú rí Sam Larry ní àbá fojú rí Naira Marley? No, àfojú rí wọn. Nǹkan tó ń sọ nínú news là ń gbọ́ náà. Nǹkan tó ń sọ gbogbo wọn ọ̀nẹ́jọ́ jẹ́. Wùmí, ìyá Wùmí gan, ó ní láti ibi tó bá wà ní US, ó ní láti lọ sí Nàìjíríà, ó ní láti lọ sí Nàìjíríà. Nǹkan tí torí mo rántí pé mo pè wọlé lórí ọ̀rọ̀ daddy Mohbad nígbà pé kán lọ dákẹ́ lórí ọ̀rọ̀ ogun, fine, mo ìṣìdúró lórí yẹn, wọn ò ní láti máa sọ yẹn, but wọn jẹ́ kí bàbá yìí gan gbádùn ọmọ wọn, jẹ́ kó gbádùn ọmọ ẹ̀, wọ́n jẹ́ kí bàbá yìí gbádùn ọmọ ẹ̀, ọmọ tó tí ìyá ẹ̀ fi sílẹ̀ láti kékeré, tí ìyá gan wọn ò ṣe bí ẹni pọ́nmọ́ kú, torí mi ò tí ì ríbi tí ìyá ti ṣe gbà mí, mi ò tí ì ríbi tí ìyá yẹn ti dákú tó ti gbé lọ sí hospital o, wípé màmá yìí gbà dákú. Àwọn ìyá ọmọ yìí pàápàá wà lọ hospital. Èmi ò tí ì gbọ́ ní news pé àyà Mohbad gan dákú wà lọ hospital. Ẹ̀yin wá jókòó sí Lẹ́kí, màá tún sọ yẹn náà, ẹ jókòó sí Lẹ́kí níbi tẹ́ ẹ̀ ṣiṣẹ́ ọmọdé. Ẹ wá jókòó, wọ́n wá ń gbowó fún yín bẹ́ẹ̀. Bàbá Mohbad wà nínú oko wọn lọ́kì. Kí ló dé tí Nàìjíríà ń ṣe bẹ́ẹ̀? Wọn ò ní ṣe bẹ́ẹ̀ nínú ìlú yìí. Kó wà nínú ilẹ̀ kan ikọ̀, wọ́n máa lọ wò ó bẹ́ẹ̀, wọ́n máa lọ gbé jáde ńbẹ̀. Ẹ wá ń lọ nítorí pé bàbá Mohbad ń gbénu gbó, ẹ wá pa bàbá yẹn tí bàbá yẹn gangan lọ ọ̀fọ́ ṣẹ̀, bàbá yẹn ló yẹ kó máa lọ kì. Ẹ wá pa bàbá yẹn tí ẹ wá ń lọ. Mi ò ní sọ̀rọ̀ much lórí àwọn Ìyábọ̀ Òjó. Mo understand as a celebrity, ẹ̀rù lè máa bà wọ́n láti lọ sí ibi ọ̀dọ̀ àwọn bàbá Mohbad, but kọ́ rántí bàbá yẹn náà. Owó kọ́ ni mò ń sọ̀rọ̀ pa. Ọlọ́run ní jẹ́ ká gbọ́ owó aburú lórí ọmọ wa.
Àmín, àmín Ọlọ́run.
Àmín.
But àwọn kan wà tó yẹ pé ọ́ entitled sí. Ìyá Mohbad ò tí entitled sí kíkí tó wá ń kí yẹn, because wọn ò jókòó ọmọ tó yẹ pé àwọn náà ń tẹ̀lé ọmọ wọn ṣoṣo bí ìyá Burna Boy ṣe ń ṣe pẹ̀lú ọmọ ẹ̀, tí wọ́n wà tó ń jẹ́ tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ọmọ wọn, tó ń lọ kí tó ń lọ wò ó, tó ń ṣe gẹ́gẹ́ bí abiyamọ. Mi ò rò pé ikú ọmọ yẹn ó yẹ kó sáré wá bẹ́ẹ̀ yẹn, mi ò lérò ẹ̀, because ọwọ́ ló fi ṣèṣe. Kí lóde tí wọ́n lè rọ̀ṣẹ̀ lọ sí? Ṣé Mohbad fẹ́ lágbára ju gbogbo àwọn tó wà nílé, ẹ̀gbọ́n, àbúrò, ìyàwó, gbogbo wọn? Tó fẹ́ lágbára jù wọ́n lọ ni? Tí ò bá da yín náà, ẹ̀ lè kígbe, "Daddy, ó ya, mummy, ẹ wá o, Mohbad wá o, ó ń jẹ̀rora o." Ṣé wọn ò ní rù lọ sí hospital? Ẹ pé ẹ Bella Shmurda, ọ̀rẹ́ ẹ̀, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, àwọn tẹ́ ẹ lè pè tó yẹ pé àwọn olórin ńlá látẹ́ tẹ́ ẹ máa gbé hospital wà nínú Ìkòyí ń bẹ̀ yẹn, nínú Lẹ́kí ń bẹ̀ yẹn.
Ó lágbára o.
Kí ló tí wọ́n lè rọ̀ṣẹ̀? Wọ́n wá wéṣẹ̀ ọmọ ọlọ́mọ. Wọ́n ní láti jẹ́jọ́ gbogbo, wọ́n ní láti sọ̀rọ̀ ẹnu wọn, bí wọ́n ṣe gún ọmọ yẹn lábẹ́rẹ́ pa, nǹkan tó bá ṣe fún ọmọ yẹn, wọ́n ní láti sọ, because I think, and second thing tí mo tún fẹ́ sọ náà, nǹkan míì tí mo tún fẹ́ sọ lórí gbogbo owó Mohbad tó ń wọlé, kò sẹ́ni tó sọ̀rọ̀ pa ẹ̀ o. Naira Marley ò lè jẹ́ o. Gbogbo ibi tó wọ̀ ẹ̀ bá ń lọ, gbogbo tí property ọmọ yẹn bá ń lọ, wọn ò lè jẹ́ mọ́lẹ̀ o. Kò sẹ́ni tó sàn kankan pa ẹ̀, wọn ò lè jẹ́ mọ́lẹ̀ o. Wọn ò lè jẹ́ mọ́lẹ̀ o. Tó máa fẹ́ kí òkú ọ̀run bínú sáwọn o, wọn ò lè jẹ́ gbogbo àwọn owó bímọ, ó dẹ̀ ní bàbá. Bàbá yẹn ó gbọ́dọ̀ tọ́jú ẹ̀ o. Kò ń ṣe pé kọ́ńkọ́ wọn lọ kọ́wọ́ fún ìyàwó nìkan. Bàbá tó bí yẹn, bàbá yẹn ó gbọ́dọ̀ lọ tọ́jú ẹ̀ o. Wọ́n gbọ́dọ̀ tọ́jú bàbá yẹn kó pọ̀ ọ̀run, torí ọmọ yẹn ó fẹ́ràn bàbá ẹ̀, ó fẹ́ràn bàbá ẹ̀. Ó dẹ̀ jẹ́ ọmọ tó jẹ́ pé ògo ògo ńlá ni, torí mi ní parọ́ fún ìjọba ọmọ ìtìkú, mi ò rí rí láyé mi, mi ò lè sùn. I can't sleep. I will be playing his music, watching everywhere tó bá ti post Mohbad. Ìyá ò gbọ́dọ̀ jẹ ọmọ yẹn gbẹ́.
Ẹ ṣé gan ni.
Mo appreciate nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yẹn. Ẹ ṣé gan, thank you so much.
Ẹ ṣé gan ma. Mo fẹ́ kẹ́ ẹ sọ tọkàn yín, mo dẹ̀ rí pé àwọn yẹn ti gbọ́ nǹkan tí ẹ fẹ́ sọ. Ẹ ṣeun gan ma. So ayé ọ̀rọ̀ rẹ o, mo rò pé ó láwọn point kan tẹ́ ti judge pẹ̀lú bí màmá ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn.
Àwọn olórin máa ń sọ pé ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, rẹpẹtẹ, ọ̀rọ̀ rẹpẹtẹ. Ẹ olóòtú, tẹ́ bá rántí ọ̀rọ̀ wa ní last week, ṣe wípé a ti ń sọ̀rọ̀ báyìí, mo mọ́ mọ́rọ̀ ọ̀sẹ̀ tó kọjá wa. A sọ pé ọ̀rọ̀ ikú Mohbad a máa tàn láti ibì kan sí ibì kan, pé ó dàbí igi ẹ̀ta tó ń so èso tá máa tàn kiri.
Tíṣù yẹn wá pẹ̀ kákàkiri.
Mo sọ pé àwọn tó máa kó máa pọ̀. Ní tí mo dẹ̀bi kán ọ̀rọ̀ mi ni pé Wùmí ní ẹjọ́ láti jẹ́ púpọ̀, ìyàwó Mohbad, pé tí ọkùnrin bá kú, tí ọkọ inú kan bá kú, ìyàwó náà máa kọ́kọ́ mú ìbá mi béèrè pé kí n daddy jẹ̀sùn lánàá, tànà bá da business pọ̀.
Òun àti ta ló jọ jà?
Òun àtọ́lọ́jọ jà.
Àwọn ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ kàn?
Ta ni daddy kọ́ ń gba tẹ̀wá nílé tí ó gbélé ìṣẹ̀lẹ̀ bọ́ títí dọ̀la wọn wù mí pé kọ́ tiẹ̀ wọ́n tiẹ̀ invite ẹ̀ sí police station.
Ẹ jọ gbogbo Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lọ́wọ́lọ́wọ́, ọ̀rọ̀ kan bẹ tí mo fẹ́ sọ.
Ṣé torí pé ó jọ ọmọ ọlọ́pàá ni?
Tí.
Tí mo dẹ̀ mọ̀ pé ó gba pé kẹ́ ẹ bá wa share program. Ṣé bẹ́ẹ̀ ṣe wà lórí ìlà yẹn, ẹ tún bá wa share ẹ̀ ní five five times, five five times. Mo fẹ́ sọ nǹkan kan, mo dẹ̀ fẹ́ kó lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Bóyá àwọn ò rò lọ síbẹ̀ tẹ́lẹ̀, òun ni mo ṣe fẹ́ sọ. Ẹ bá mi sọ fáwọn ọlọ́pàá pé àwọn èèyàn ń complain. Tí ò bá jẹ́ pé àwọn oníròyìn mú Prime Boy mọ́lẹ̀ níta kó tó wọlé,
Àní ní gbogbo tá a gbọ́ yìí.
Ó ṣeé ṣe ká má gbọ́ kankan látẹnu Prime Boy náà.
Òun ni kọ́là kan ṣe sọ pé tó ní God bless the lawyer tó ní kàn interview Prime Boy kó sọ tẹ́nu ẹ̀ kó tó wọnú ilé.
kó tó Wọlé. Kí àwọn ọlọ́pàá kan jọ torí Ọlọ́run, a fẹ́ bẹ̀ wọ́n. Ẹ máa túbọ̀ bá wa share program yìí five five times. Ẹ máa share ẹ̀ káàkiri, ẹ máa share ẹ̀. Ẹ̀yin náà ti kó ipa dáadáa lórí ọ̀rọ̀ Mohbad nìyẹn. Àwọn ọlọ́pàá wọ́n láti ṣe bí bàbá Mohbad níbi tọ́rọ̀ dé dúró yìí. Kán jọ torí Ọlọ́run, kò sẹ́ni kankan tó ń kọ́ wọn níṣẹ́ wọn o, but àwọn èèyàn ń complain. Wọ́n lọ́rọ̀ Mohbad yìí, ó ti kú ní ọ̀rọ̀ tí ẹnìkan tó kàn lè máa dọwọ́ bò mọ́lẹ̀.
Ó lè ti kó lọ́rọ̀ Nàìjíríà nìkan.
Ó dẹ̀ ti kú lọ́rọ̀ Nàìjíríà nìkan, gbogbo country ló ń follow ọ̀rọ̀ yìí. Àdẹ àwa dẹ̀ believe pé ọlọ́pàá máa ṣiṣẹ́ gẹ́gẹ́ báwa ṣe nígbàgbọ́ nínú wọn láti lè ṣe QH Radio. Now, ní tí mo fẹ́ sọ, tí mo ní káwọn yẹn fi bá wa torí ẹ̀ share program yẹn ni wípé ẹ bá wa sọ fáwọn ọlọ́pàá wípé àwọn èèyàn nìkan máa fọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò openly.
Openly ni, kì í ṣe pé kankan máa jáde secretly pé ẹ lè sọ báyìí.
Because Prime Boy, tí ò bá jẹ́ pé àwọn oníròyìn, àwọn TVC tètè mú mọ́lẹ̀ ń ta, àní gbọ̀n kankan.
Àdàmẹ́ pé lọ́ọ̀yà ló máa ṣiṣẹ́ yẹn.
Lọ́ọ̀yà ló máa ṣiṣẹ́ yẹn. Àní gbọ̀n kankan, àní gbọ̀n kankan.
Bẹ́ẹ̀ ṣe ń sọ, olóòtú, kì í ṣe openly nìkan, ká máa kán interview gbogbo wọn pọ̀ lẹ́ẹ̀kan náà.
No, ẹ mọ tí mo ṣe, ẹ mọ Ẹ mọ tí mo ṣe, ẹ ṣe, ẹ mọ tó fọ́ ni wípé àwọn ọlọ́pàá ti sọ̀rọ̀ yẹn nínú ọ̀rọ̀ tiwọn.
Not separately.
Wọ́n lè yan 26 làwọn fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ìyí tó jẹ́ kí n sọ̀rọ̀ tí mò ń sọ yìí nìyẹn o. But wọ́n fi ọ̀rọ̀ wá èèyàn 26 lẹ́nu wò, àgbọ̀ kankan nu gbogbo ẹ̀. Àmọ́ torí báwọn yẹn ṣe ń lọ, ẹ̀kan pé Wùmí, ọ̀yẹ̀kan pé Wùmí, àwọn ọlọ́pàá láwọn ti pe Wùmí náà, but tí Wùmí sọ, ẹnìkan kò gbọ́. Bàbá Mohbad, wọn láwọn ti pè é, ń tó sọ, ẹnìkan kò gbọ́.
Gbogbo àgbáyé dẹ̀ ń complain.
Gbogbo àgbáyé dẹ̀ sọ pé ó ń dùn àwọn. So ìdí tẹ́ ẹ ṣe gbọ́dọ̀ bá wa share program yẹn ni pé ẹ jẹ́ kí àwọn ọlọ́pàá mọ̀ pé àwọn èèyàn ń sọ pé ó ń dùn àwọn, pé àwọn ò gbọ́n táyé wọn, àwọn ò gbọ́n tí àwọn tán fọ̀rọ̀ wá lẹ́nu wò, àwọn tí wọ́n fura sí, àwọn ò gbọ́n nǹkan tán wí.
Even Sam Larry àti Naira Marley tàn ní pé wọ́n ti arrest gan.
Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀jọ́, torí Ọlọ́run.
Àwọn èèyàn tún dá ti pé àwọn ò
Àwa believe yín pé ẹ ti mú Sam Larry àti Naira Marley, but àwọn èèyàn sọ pé àwọn ò believe yín. Ní tiwa, as a radio journalist, àwa gbàgbọ́ pé tọ́lọ́pọ̀ ò bá mú Naira Marley àti Sam Larry, wọ́n ní sọ pé àwọn ti mú.
Wọ́n ní àwọn ti
A gbàgbọ́ pé wọ́n ti mú, but gbogbo èèyàn tó wà lágbàáyé, wọn làwọn ò believe yín pé ẹ ti mú wọn. Kò sí nǹkan tó ná yín láti jẹ́ kí káwọn èèyàn rí Naira Marley àti Sam Larry pé àtò àwọn méjèèjì rèé o, gẹ́gẹ́ bá a ṣe rí ojú Prime Boy nígbà táwọn oníròyìn fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ẹ̀yin ọlọ́pàá, àwa mọ̀ pé ẹ mọṣẹ́, a dẹ̀ mọ̀ pé professional ni yín, but ibi tọ́rọ̀ dé dúró yìí, ẹ ní láti ṣe bí bàbá Mohbad. Kí ni bàbá Mohbad ṣe tí mò ń sọ? Bàbá Mohbad náà ò fọwọ́ sí DNA tẹ́lẹ̀. Ìgbà tó rí pé gbogbo àgbáyé ọ̀rọ̀ DNA náà ń sọ lọ́wọ́, àrò pé ìgbà táwọn ò ní hidden secret, Kán ṣe dẹ̀.
Ó dẹ̀ fọwọ́ ara ẹ̀ tó dẹ̀ sọ fọ́mọ pé kán lọ ṣe.
Ó ló ń support kan ṣe dẹ̀. Bá a ṣe fẹ́ káwọn ọlọ́pàá ru ọ̀rọ̀ yìí nìyẹn o, pé kán jọ torí Ọlọ́run, ó ń dùn àwọn èèyàn pé because àwọn èèyàn ní kán lọ gbé Wùmí, meanwhile ọlọ́pàá ti pe Wùmí already, but n tí Wùmí sọ, wọ́n rí, wọ́n gbọ́, ọlọ́pàá nìkan ló gbọ́. Ní tó tiẹ̀ sọ gan, wọ́n sọ. Wọ́n kàn láwọn ti gbé, àwọn ti invite èèyàn 26. Nínú 26 ni wọ́n ti yọ márùn tó jẹ́ suspect. Ibẹ̀ náà ti dárúkọ nurse, ibẹ̀ náà ti dárúkọ Spending tó pe nurse, ibẹ̀ náà ti dárúkọ Prime Boy tọ́jọ́ já ìkúùkù, ibẹ̀ náà ti dárúkọ Sam Larry àti Naira Marley tí wọ́n jẹ́ pé bully.
Spending, Prime Boy. Sam Larry, Marley.
Ó jẹ́ márùn, ó mì pọ́n 21 wọ́n sì nínú suspect. But ìgbà tán fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, kí náà sọ, kí lẹ́jọ́ sọ? Ó dàbí pé tó ń dùn àwọn èèyàn jù sí ni wípé àwọn ò gbọ́ nǹkan tí ó yẹ káwọn gbọ́rọ̀ lẹ́nu ìyàwó. Ìyá Mohbad ti sunkún jáde, gbogbo èèyàn rí. Ìgbà tẹ́ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọ́n ní kí ẹ jẹ́ káwọn gbọ́ ọ̀rọ̀ tẹ́ bá bàbá Mohbad sọ, kí ló sọ? Tí Prime Boy sí gbogbo àgbáyé rí, tóun náà bá dẹ̀ jẹ́ pé ó ti sọ kó tó wọlé sọ́dọ̀ àwọn ọlọ́pàá, Ẹnìkankan ò ní gbọ́n kankan.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọlọ́pàá, gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwa ní tiwa ní QH Radio, àwa believe nínú iṣẹ́ ẹ̀yin ọlọ́pàá wípé ń tẹ́ ẹ̀ bá ṣe ẹ̀ ní sọ pé ẹ ṣe. A mọ̀ pé ẹ ti gbé wọn lẹ́fílẹ̀, ti gbé wọn yẹn, ìyẹn Naira Marley àti Sam Larry. A mọ̀ pé ẹ ti fọ̀rọ̀ wá Wùmí lẹ́nu wò. Àwọn èèyàn ní kẹ́ ẹ lọ gbé Wùmí, but àwa mọ̀ pé ẹ ti gbé already, ẹ ti fọ̀rọ̀ wá lẹ́nu wò, ṣùgbọ́n kí lẹ́jọ́ sọ?
Ẹ jẹ́ kí àwọn aráyé gbọ́ because.
Torí gbà tẹ give report fáwọn èèyàn lórí ìwádìí tẹ ṣe, gbogbo èèyàn ló pàtẹ́wọ́ fún yín pé à ẹ ti ṣèwádìí báyìí, ẹ ti ṣèwádìí, but ẹ jẹ́ kó máa jẹ́ openly káwọn èèyàn máa gbọ́ pé ok, Wùmí, ọ̀ya, kí ló ṣẹlẹ̀? Kó dẹ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀. Kí ni bàbá Mohbad sọ fún yín? Torí bàbá Mohbad gan parọ́ kan mọ́ yín tá a mọ̀ bóyá lóòótọ́ ni. Ó láwọn lọ béèrè fún police report, ó ní wọn fáwọn.
Fáwọn ní police report.
Lòun fi ní ká tètè lọ sí.
Òun òde lè máa gbé ọmọ sílẹ̀ kó ń lọ́mọ sùn bẹ́ẹ̀.
Àmọ́ bóyá rò bàbá Mohbad pamọ́ wọn àbí bóyá òótọ́ ni.
bóyá òótọ́ ni. That is it.
So ẹ̀yin ọlọ́pàá, ibi tọ́rọ̀ dé dúró yìí, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ pawó ẹjọ́ ẹ̀dẹ̀ nípa owó ọ̀ràn. Ọlọ́pàá lágbára láti tìyàn mọ́lé, ṣùgbọ́n àtìmọ́lé tọ́lọ́run ju tọlọ́pàá lọ.
Míwàá nínú kọ́là àwọn tó wọlé náà, wọ́n sọ̀rọ̀ nípa àwọn boys mẹ́ta tó wà nù mọ́tò ipe ṣé wọ́n ti arrest wọn, bí ó yẹ kán investigate àwọn náà.
Ṣe get Meanwhile, bí nǹkan tí mo dẹ̀ ń sọ pọ̀ ọ̀rọ̀ ọlọ́pàá pé mi jẹ́rìí àwọn ọlọ́pàá, bóyá wọ́n dẹ̀ ti kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta táwa ò mọ̀.
Bẹ́ẹ̀ ni, bọ́ ó yẹ kán máa jẹ́ kí àwọn ẹ̀mọ́ bó ṣe ń lọ.
Because ọ̀rọ̀ yẹn ti kúrò ní nǹkan tí
Torí kì í ṣe pé family kan ló wà interested nínú case.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, mo ní sáré báyìí dá sétò ni o.
Ẹ ṣe sà.
Ẹ̀rọ ẹ̀kú ètò náà.
Yes sir.
So nǹkan tẹ́mi kàn fẹ́ sọ lórí ohun tẹ́ ń sọ pé ọlọ́pàá ò fojú wọn hàn, wọn ò jẹ́ káwọn èèyàn gbọ́ nǹkan kan ní ẹnu wọn. For that side, èmi ò lè blame àwọn ọlọ́pàá o.
Ẹ̀ẹ́n, ó yẹ ṣáwò, ẹ ṣáwò sà.
For the reason wọ́n ti sọ pé wà guilty, they are still under investigation. Wọ́n sì ń gbọ́rọ̀ lẹ́nu ọlọ́pàá náà, ń ṣọdẹ̀ wọn ọ̀gọ̀, wọ́n mọ ohun tó ń ṣe, kò yẹ yín, because investigation lọ. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé tó bá sọ, ó lè affect nǹkan tó ń ṣe nínú ilé. Like even bọ̀bọ̀ prime boy tí ó ṣe interview yẹn, ọlápẹ́ lọ́ọ̀yà ẹ̀, bóyá òun ló pọ̀ TVC or whatever, kọ́ sáré ṣe ń ta ni, ká ní wọ́n ṣe ń ta gan, òun gan ẹ̀ nígbà ọkọ lẹ́nu ẹ̀. Ṣẹ́gẹ̀t Case eléyìí ti kọjá kan tí wọ́n lè fọwọ́ bò, wọ́n lè fọwọ́ bò.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ káwọn èèyàn kàn lọ fọkàn balẹ̀, ìdájọ́ òdodo ó ṣùọ̀ lórí eléyìí.
Ẹ ṣeun, mo like courage tẹ fáwọn èèyàn yẹn.
Only mistake táwọn ọlọ́pàá sì ṣe báyìí, kódà tó bá wa try more. Ìyàwó yẹn, ó ní ohun tó pọ̀ láti sọ, ó ní nǹkan tó pọ̀ because ó mọ nǹkan tí a lot of people ò mọ̀.
But but Ẹ ló sà, ṣé ẹ mọ̀ pé ìyàwó tẹ̀ ń sọ yìí, àwọn ọlọ́pàá sọ pé àwọn ti pè é, àwọn ọlọ́pàá sọ pé àwọn ti pè é.
Ìyàwó yẹn gangan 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 ni.
Á dẹ̀ mọ̀ pé tí wọ́n bá pè èèyàn, dandan wọ́n máa fọ̀rọ̀ wá lẹ́nu wò náà ni. Ó dẹ̀ ti máa sọ̀rọ̀ fún wọn, ṣùgbọ́n àmọ́ nǹkan tó sọ.
Ẹ àwọn náà ṣàyẹ̀wò lórí ẹnu wọn, máa gbé gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n á máa gbé síra wọn, wọ́n á máa yẹ̀wò ṣó tà sí, ṣé kò tà sí, ṣé ti understand? Àwọn náà ṣe under investigation náà ló ṣe wà, wọ́n ti lè declare bó mọ̀ ń pa, kò mọ̀ ń pa. Nǹkan tó so mọ́ kínní yẹn pọ̀. Ẹ jẹ́ kí mi sọ ọkọ fún yín, mo mọ bí street ṣe operate. Mo dẹ̀ mọ nǹkan tó ń lọ.
Ẹ ṣeun.
Ṣẹ́gẹ̀t irú Sam Larry yẹn, ẹ Naira Marley yẹn, wọ́n wà nílé, wọn sí ilé, kò ní kó má mọ̀ ń pa ẹ̀ o. Mo ti ní experience, àwọn experience kan bẹ́ẹ̀ tẹ́ pé tí mo bá ń dárúkọ tẹ́pọ̀ àwọn tó ṣiṣẹ́ yẹn, time yẹn náà lọ sí London náà ni. Ó ti kú a week tó máa mú pass ẹni yẹn lẹ̀. Wọ́n ti gbà tọ́lẹ̀ máa mú ẹni yẹn lẹ́bàá, wọ́n ní àwọn tó wọ̀n sílé. At the end of the day, lọ́mọ̀ pa àwọn lọ ṣiṣẹ́ yẹn. Mo ti witness bíi mẹ́ta sí mẹ́rin bẹ́ẹ̀. Tẹ́ bá fẹ́ ń dárúkọ, mo lè dárúkọ bọ̀ ẹ má jẹ́ ń dárúkọ.
Ẹ tiẹ̀ má dárúkọ, ẹ má dárúkọ.
Wọ́n wà nílé, wọn sílé, kò ní kó má mọ̀ ń pa ẹ̀ o, kò ní kó má mọ̀ ń pa ẹ̀ o. So yẹn mo fẹ́ yẹ kẹ́ mọ̀ o. So investigation ṣì ń lọ. Ṣebí táwọn èèyàn rí tó lè record lọ́rí pé bully nǹkan bully, àmọ́ nǹkan mi tó máa ṣe fọmọ ẹ tẹ́ pé wọ́n ní lè record at that moment. Ṣe get? So àyẹ̀wò ń lọ sílẹ̀. Tó bá ní kó interview wọn àbí kó show ojú wọn, ó máa fọ́lẹ̀ affect iṣẹ́ ọlọ́pàá gan, because àwọn oníròyìn ẹ̀yìn náà ni wọ́n máa béèrè nǹkan míì gbà míì tí ò jẹ́ kó béèrè lọ́wọ́ àwọn people yẹn pé ó lè affect iṣẹ́ tó ń ṣe.
Tó ń ṣe.
Tó bá ti sọ pé tó bá ti rí pé wọ́n guilty báyìí, mi ò ní parọ́ fún yín, ọlọ́pàá náà fẹ́ ní promotion now. Wọ́n fẹ́ ní àwọn ń ṣiṣẹ́ náà.
Ṣé ẹ ti rí tí mo sọ?
Wọ́n rí i pé wọ́n guilty, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n máa expose wọn ẹsẹ̀kẹsẹ̀. Tó sọ pé wọ́n wá wanted yẹn, bàbá yóò ṣe wanted bọ̀. Èmi believe pé bí akọ́ lè wo pé àwọn ọmọ ibi táwọn lè wá sí, pé bí atọ́ bá sọ bẹ́ẹ̀, bóyá ó máa jáde níbi tó bá wà. Bóyá torí ẹ̀ lọ fi gbé nǹkan bẹ́ẹ̀ yẹn. It's a big mistake nǹkan tó ṣe yẹn. Nǹkan tó tọ́nà bá máa bá àbọ̀ yẹn ṣe ń sìn, kọ́ wá rí ẹni tó ṣiṣẹ́ yẹn gangan nínú àyẹ̀wò tó ń ṣe, kọ́ rí ẹni tó ṣiṣẹ́ yẹn tó dẹ̀ jẹ́wọ́, tó dẹ̀ confirm pé yes, òun lòun ṣe. Bọ̀bọ́ yẹn lè sue wọn ní àìmọye nǹkan ló lè fi sue wọn because all damage image yẹn láti lè declare wọn tẹ̀ láì ṣe wọn. Torí ní part ó ní wọn invite òun, kò lè parọ́ mọ́ CP náà, commissioner of police náà, pé wọ́n invite òun. Tó bá parọ́ mọ́ wọn ni, tó bá parọ́ mọ́ wọn, ṣe gbogbo ojú kámẹ́rà, ojú gbogbo ayé ló ti ń sọ, wọn invite ẹ̀ ló sọ yẹn. So nǹkan tó lọ́ọ́ lè fi bá ṣe ń sin ojú pé kọ́ rí ẹni tó ṣiṣẹ́ yẹn gangan, àjẹbẹ̀ òun náà ṣì wà ní suspect because ọmọ sọ ọmọ ní àjẹkí lánàá, ọmọ kú.
Ọmọ kú lè ní.
Ta ni ò mọ̀ kí ni wọ́n lè má mọ̀ pa ọ̀bọ̀ torí pọ̀ tíjọ́ jà bí an argument bíi 3-4 days, ṣe ẹni tó máa kú tèmi tọ́la, ọlọ́mọ ajẹ́ ká bá dùn.
Wọ́n dẹ̀ ní kò ń ṣe argument, wọ́n dẹ̀ ní kò ń ṣe argument lásán, pẹ́jọ léwọ́ blow Mohbad fọwọ́ ṣèṣe.
Ti gáàtì, so kò sí ní ọmọ sọ pé suspect now. Kò sí bí ó ṣe ní rí bẹ́ẹ̀. Kò sí bí ó ṣe bí wọ́n ṣe ní, kò sí bí wọ́n ṣe ní detain ẹ̀, dandan ni ṣe get. Torí ẹ̀ kí gbogbo àkọ́ máa ṣọ́ra ṣe.
Ẹ ṣeun.
Ká máa kí èèyàn kó kí èèyàn bá jẹ́ kí èèyàn bá yàn jà fún.
Kò sí.
Ọ̀rẹ́ ní ìsìn abẹ́ni bá yàn jà.
Kò sí.
Ṣe get?
Bẹ́ẹ̀ ni.
Èèyàn mú wọn tí ọjọ́ ẹ̀ ti pé tẹ́ pé argument lásán ni máa ní.
Ok, àti ọ̀rọ̀ ìyá Prime Boy.
Kí ni nípa ọ̀rọ̀ hospital?
Ẹ but brother mi, lórí ọ̀rọ̀ tí ìyá Prime Boy sọ pé kán gbà òun o, tó ké jáde pé kán gbà òun, pé kán má jẹ́ kọ́mọ òun kú o, kí lẹ rí sí yẹn?
Ẹ abiyamọ máa sọ̀rọ̀ dandan ni, ó nídìí ẹ̀, òun ló bí. Abiyamọ máa sọ̀rọ̀, ó lè ṣe ju bẹ́ẹ̀ gan lọ. Ara abiyamọ ni, èmi ò blame ìyá ẹ̀. Ara abiyamọ ni, abiyamọ máa ṣe bẹ́ẹ̀, dandan ni. Abiyamọ gbọ́dọ̀ sọ̀rọ̀ síta. Ṣebí àìsọ̀rọ̀
ìyá Mohbad.
Òun ló di débi tó yẹ kó dé nsìn. Ká ní ìyá yẹn náà ti sọ̀rọ̀ ni, kò ní débi báyìí. Ìyá yẹn dẹ̀kẹ̀rẹ̀ tó sínú life ọmọ yẹn gangan ni foundation gbogbo problem bọ̀bọ̀ yẹn, because ìyá yẹn ọmọ ṣe kékeré o. Ìyá kò ń ṣe kékeré o. Ìyá da, ìyá ò da, tó bá wà pẹ̀lú ọmọ, ẹ máa rí ọwọ́ ìyá ń bẹ̀. Tí ìyá yẹn bá wà pẹ̀lú bọ̀bọ̀ yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo bully ọ̀nà bully, tí bàbá bá tẹ̀ ń dákẹ́, ìyá àwọn ìyá wọn nínú lọ́lẹ̀ fi gbọ̀dọ̀ sí. Ìyá máa expose wọn, máa pariwo wọn, ó máa pariwo bẹ́ẹ̀ tí ìyá yóò sínú life ọmọ.
Ìyá dẹ̀ lòun rí, ó ní wọ́n ní kó máa sọ̀rọ̀, àfìgbà tọmọ tó kú tán ló tó ń sọ̀rọ̀.
Tí ìyá bẹ̀rẹ̀ sí ni máa rí bóyá ló ti pọ̀dún kan sísìn àbóṣù 6 ti sì ṣe gbígbà tí ìyá rẹ̀ pọ̀ mọ́ òun ti jáde, wọ́n ti ń gbọ́ ọmọ òun, lòun náà lọ wá níbi tó wà lọ́hùn pé ah, ọmọ mi lélẹ́yìí, oṣù tí jiná ọgbọ́n náà lọ jẹ́ bẹ́ẹ̀ o. Ìyá yóò sínú life ọmọ yẹn láti lẹ̀ náà. Bàbá yẹn ló pàdánù nǹkan tó pọ̀ jù, bàbá tó ti tọ́jú ọmọ láti 7 years.
Ó ga o.
Ọmọ wa pé 27.
Ẹni tó tọ́jú ọmọ láti kékeré, òun nìkan yìn.
Bọ́n ṣe wà yẹn, ìyá bàbá yóò tí mọ nǹkan tó sọnù lọ́wọ́ wọn. Wọ́n tí mọ̀ ń sìn tí mọ̀ nǹkan tó sọnù wàláìtàlá tó bá tó bí àbí 3-4 years tó gbé yàrá pé Nàìjíríà máa ti gbàgbé nǹkan tó wá rí àwọn ẹgbẹ́ ọmọ yẹn tó ní gbogbo dáadáa tó ń ṣe, tó ní gbogbo àwọn tó
Tó ń ra àwọn sínú, tó ń rí gbogbo àwọn bọ́lá ṣmúdà.
Wọ́n rí gbogbo àwọn setup wọn. Ìgbà yẹn gangan bàbá yẹn ṣe mọ̀ nǹkan tó bọ̀ òun. Wọ́n ti mọ̀ nǹkan kan sí yìí. Wọ́n ti bàbá yẹn gangan nìkan bá wàláìtàlá, bàbá yẹn gangan nìkan bá.
Ẹ ṣeun, ẹ̀gbọ́n mi.
Bàbá irú ìyàwó ẹ̀ dá o, ìyàwó ẹ̀ ò dá o. Ká ní ìyá yẹn wà pẹ̀lú ẹ̀ ni, ìyá máa mọ̀ pa ọmọ yìí ọmọ gidi ni. Ọmọ ìyá yẹn ò lè sọ ọkọ lórí ọmọ yẹn náà. Bàbá yẹn sì lè sọ nǹkan. Bàbá yẹn sọ primary school tó lọ, ó sọ secondary school tó lọ, ó sọ gbogbo ibi táwọn bàbá yẹn sọ a lot of things.
Bó ṣe gbowó bó ṣe gbowó gbọ́múlé láǹtà tó fi ràn lọ pólì.
Ìyá yẹn ò lè sọ Gbogbo nǹkan tí ìyá yẹn sọ ojú nǹkan táwọn yẹn sọ online náà ni ìyá yẹn náà ń bọ́ ta ló sọ pé ẹ bá wá dára má ẹ bá wá kí ni kí ló special. Ìyá ò mú anything nípa ọmọ yẹn. Bàbá ìyá dẹ̀ ló yẹ kó mú nǹkan, a lot of things. In fact, tí bàbá àti ìyá bá wà nínú ilé, tọ́mọ obìnrin bá lóyún àbọ̀mọkùnrin fún yàn lóyún ta, ìyá ló máa kọ́kọ́ Ìyá ló a lot of things, ìyá ló máa kọ́kọ́ mọ̀ gbogbo nǹkan tó pọ̀ jù nínú tọmọ ọgán máa ṣe pé àbá sí kọ́nà ni pé ọmọ ẹ ṣe kí ni ó ṣe gbọ́.
Ìyá ló máa kọ́kọ́ mọ̀. Ìyá ni.
Ìyá yóò mọ ọkọ nípa ọmọ yẹn rárá, kò mọ anything, kò mọ anything.
Ẹ ṣe gan ni sà.
Ẹgbẹ́ bẹ́ẹ̀ ni ẹ jẹ́ pé ẹ jẹ́ fi ilẹ̀, ẹ máa bẹ́ẹ̀ tó lọ.
Ẹ ṣeun àbá.
Ọlọ́run ajẹ́ kárí dáa òdòdó.
Àmín, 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 àmín,
Kẹ́hìn náà lágbára Ọlọ́run.
Ẹ ṣeun sà.
àmín.
Ọlọ́run àfọ̀nù.
Ìgbà ọ̀tún dé, àtúntò arére. Quadri Hamzat Media Limited, the genius presenter of our time. Gbajúgbajà rédíò presenter tí gbogbo èèyàn gbádùn káàkiri àgbáńlá ayé. Fún ìkéde àti ìpolówó ọjà lórí rédíò àti tẹlifíṣàn ní gbogbo West African countries, ẹ kàn sí wa nílé iṣẹ́ Quadri Hamzat Media Limited láti lè máa gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan tí Quadri Hamzat ń ṣe lórí rédíò àti tẹlifíṣàn.
Ayé ò lágbára o.
Quadri Hamzat fans page ní kẹ́ ẹ kàn sí lórí Facebook. Ẹ follow ẹ̀ kẹ́.
Ayé.
Ah, olóòtú, ọ̀rọ̀ yìí Ó pàkàṣọ.
ọ̀rọ̀ ní ẹ̀gbọ́n yẹn sọ yẹn. Ẹ wọ́n nìkan tó bá kọjú sí ẹnìkan lọ́dọ̀ tẹlómi, ọ̀tọ̀ọ̀tọ̀ ni bó ṣe máa rí.
Bí ìlú gángan.
Bọ́pọ̀lọpọ̀ yẹn ṣe ń sọ pé inú ń bí àwọn páwọn ọlọ́pàá ò fojú àwọn pípù yìí hàn. Ẹ̀gbọ́n yẹn ní ìrírí tàwọn lórí ọ̀rọ̀ ọlọ́pàá, wọ́n ní àwọn ò rí bí nǹkan burúkú bí wọ́n ṣe fojú ẹnìkankan hàn. Wọ́n ló mì pé wọ́n ti gbọ́rọ̀ underground, wọ́n wá máa wò sí nǹkan táwọn èèyàn ń sọ. Àwa gbàgbọ́ nínú Nigerian police pé wọ́n máa ṣe dáadáa. Ó láwọn gbọ́dọ̀ pé ń jọ́ta àwọn kankan sílẹ̀ mẹ́ẹ̀.
Ẹ gbogbo ọ̀rọ̀ tá à ń jọ náà ní nǹkan tí àwọn ti ń sọ bọ̀. Kókó bẹ́ẹ̀ náà ni pé ọ̀rọ̀ hospital táwọn ṣì ń tẹnumọ́ yẹn náà ni hospital tí wọ́n sọ pé àwọn hospital tán deny pé wọ́n gbé ọmọ wá sọ́dọ̀ àwọn. Ṣáwọn tán gbé ọmọ lọ síbẹ̀, ṣé wọ́n mọ̀ pé àwọn gbé ọmọ lọ síbẹ̀ ni?
Ẹ ṣe tí ẹ rí nígbà tó ọlọ́pàá sọ̀rọ̀, hospital méjì làwọn padà dárúkọ.
Àti hospital méjì o, olóòtú, àtẹyọ kan.
Ìkan agree pé ọ̀dọ̀ tàwọn ló kú sí.
Ìkejì tí ò agree yẹn, ṣé àwọn tí wọ́n gbọ́ ọmọ lọ síbẹ̀, ṣé wọ́n mọ̀ pé àwọn gbọ́ ọmọ lọ síbẹ̀?
Ṣé ẹ̀dẹ̀ pé gbogbo tó gbọ́mọ lọ síbẹ̀ sí náà lásìkò wọn ti máa wà lọ́ndà ìwádìí tọ́lọ́pàá ń ṣe, but àìgbọ́n tán sọ bí tí ẹ̀gbọ́n yìí dẹ̀ sọ tán sì pé ọlọ́pàá ló mọ bó ṣe ń ṣiṣẹ́ wọn.
Ó dẹ̀ ká mọ ìgbésẹ̀ táwọn ọlọ́pàá ń gbé lórí hospital tí wọ́n àwọn ọmọ sọ pé àwọn gbé Mohbad lọ, tí àwọn hospital dẹ̀ sọ pé wọ́n gbé ẹnìkankan wá síbẹ̀.
Ẹja máa lọ lé for now. Etí ò yé èèyàn kedere ní níwájú Ọlọ́run ọba, bọ́tẹ́yìn èèyàn, a sì ń sọ fún yín pé lágbára Ọlọ́run, à ń follow bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, à ń follow bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Bó bá dẹ̀ ṣe ń lọ náà láṣẹ máa jẹ́ kẹ́ ẹ gbọ́.
A dẹ̀ sọ láti last week nípa ọ̀rọ̀, a sọ pé abádẹ́bí pé olóòtú Wùmí ló lẹ́jọ́ láti jẹ́ jù.
Òun náà ládé ń sọ yìí.
Ètò tó wá pa ká sọ bẹ́ẹ̀ ni pé ìgbà tí Prime Boy ń sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ yẹn gan la sáré pé nǹkan kan wà tí Prime Boy ò lè sọ́jà lẹ́nu tó fẹ́ jẹ́ kí Wùmí fẹ́ràn rẹ̀ sọ́jà lẹ́nu tí ojú àwọn méjèèjì bá kan ojú. Ó máa ní question tí Prime Boy máa bí pé rántí pàjọ àwọn mọ́tò tí báyìí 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 ṣẹlẹ̀, kí ló sọ?
Ó dàbí pé ibi tọ́rọ̀ lọ yẹn.
Torí tó fi mú Prime Boy sọ pé wọ́n gbọ́dọ̀ invite Wùmí wá.
Torí tó sọ nìyẹn, òun ló dẹ̀ mọ nǹkan tó rí.
Òun ló dẹ̀ mọ̀ nǹkan tó rí.
Òun ló mọ nǹkan tó rí.
Bẹ́ẹ̀ ni, èmi dẹ̀ mọ̀ pé a ti Prime Boy lè ti sọ fún lọ́ọ̀yà ẹ̀ àwọn rundown kan tó fẹ́ jẹ́ kí Wùmí sọ, ṣùgbọ́n ó fẹ́ jẹ́ kí Wùmí, òun ló ṣe ní káwọn ọlọ́pàá kẹ́ invite Wùmí wá.
Ṣe rí pé
Tójú bá dẹ̀ kojú, mo mọ̀ pé ó ní nǹkan tí Prime Boy máa bí Wùmí.
Òun lẹ̀gbọ́n yìí náà sọ ń sìn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní bóyá lọ́ọ̀yà Prime Boy ló ní tètè sọ tẹnu ẹ̀ níta.
Níta kó tó wọlé.
Kí gbogbo àgbáyé máa jẹ̀yẹ lọ.
Torí òótọ́ ni, torí kárí Prime Boy ti wọlé ni àrígbọ̀n kankan báyìí lẹ́nu Prime Boy. A kàn máa gbọ́ pé wọ́n ti arrest Prime Boy ni.
Wẹ́, ẹ̀yin èèyàn, nǹkan kan tá a promise yín ni pé àwa ò lágbára láti decide lórí ọ̀rọ̀ ikú Mohbad yẹn. A dẹ̀ lágbára láti pàṣẹ fáwọn ọlọ́pàá, a dẹ̀ lágbára láti sọ̀rọ̀ burúkú sí àwọn ọlọ́pàá, ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ nǹkan tẹ́yìn èèyàn ń sọ fún àwọn ọlọ́pàá. Eléyìí tẹ́yìn ń sọ yẹn wà important sí wa. Ọ̀rẹ́ aráàlú làwọn ọlọ́pàá náà dẹ̀ pé ara wọn. Ìyẹn ni pé tí aráàlú bá ń sọ, àwa tá a jẹ́ media practitioners, a gbọ́dọ̀ sọ fún wọn. Ẹ̀yin ọlọ́pàá, nǹkan báyìí làwọn èèyàn ń sọ. Wọ́n ní lórí nǹkan tẹ̀ ń ṣe, wọ́n ní nǹkan báyìí làwọn tó fẹ́. So bóyá wọ́n lè yiri àwọn ọ̀rọ̀ wa kan gbé yẹ̀wò, kan dẹ̀ rò pé tán bá rí tó wúlò ńbẹ̀, wọ́n lè mú. Tán bá dẹ̀ rí pé gbogbo nǹkan tá a sọ náà ò wúlò, wọ́n lè filẹ̀.
Wọ́n lè filẹ̀.
But mọ̀ pé àwọn náà ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀. Wọ́n á fẹ́ rí i pé bí òjú ọ̀rọ̀ kan sí méjì lọ, àwọn èèyàn ń sọ̀rọ̀. Àwọn èèyàn dẹ̀ rí abiyamọ ní gbogbo wọn.
Ọ̀pọ̀lọpọ̀ ń sọ̀rọ̀.
Mo like ẹ̀gbọ́n yẹn sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n lọ́lọ́pàá náà fẹ́ gba promotion náà.
Promotion náà, so àwọn ọlọ́pàá náà máa ṣiṣẹ́ dáadáa.
Àwọn máa ṣe dáadáa. Tó ẹ̀yìn èèyàn, ẹ lọ fọkàn balẹ̀ o, bó ṣe máa jẹ́ nìyẹn. Tó wáyé for now, ìyá dágbére ká tó lè padà.
Bí ọ̀tẹ̀ sọ ní ìsinmi, ó dàbí ọ̀rọ̀ ọlọ́pàá tó ń sentence to death ni. Àwọn ọlọ́pàá tó ṣiṣẹ́ lórí ẹ̀, àwọn náà fẹ́ gba promotion.
Ṣe bọ́lọ́pàá kan ló pa ẹnìkan ní December 25 tó lọ?
Ní Lọ́jọ́ ó pa lọ́ọ̀yà.
Wọ́n dẹ̀ dájọ́ kú fóun náà lánàá pé kán lọ hang ẹ̀ tẹ́mi fi máa bọ́ lára ọlọ́pàá sálẹ̀ nìyẹn náà.
Ọlọ́pàá lẹ́ni so àwọn ọlọ́pàá dẹ̀ ni wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀.
Ilé ẹjọ́
So àwọn ọlọ́pàá tó dẹ̀ ṣiṣẹ́ lórí ẹ̀ tó fi bá débi pé pé kán lọ hang ẹ̀.
Wọ́n ní kán lọ hang òun náà.
So àwọn ọlọ́pàá náà fẹ́ gba promotion.
Tó ẹ̀yin èèyàn, ẹ lọ fọkàn balẹ̀ o. Òkú Mohbad fúnra ẹ̀ ò tiẹ̀ yẹn ò tiẹ̀ sùn náà. So
Ẹgbọ́n tí a kan pé yín pé òun ò mọ rí, òun ò gbọ́, ṣùgbọ́n àgbà tó ti kú báyìí, òun kàn ń tẹ fóònù ni tó ń gborin ẹ̀.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ayé ẹ jẹ́ adágbére fún náà.
Ẹ ṣeun pátápátá ọgbẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa, tí ẹ̀ ń tẹ̀lé wa, tẹ̀ nífẹ̀ẹ́ iléeṣẹ́ ìtajà ń fomi jomi tó rọrọ̀ lágbọ́rọ̀ Ọlọ́run.
Iná ọmọ òní jó gbogbo wa.
Àmín.
Àní mọ̀sáré ọmọ kó tó dìgbà tájọ máa pàdé, èmi tí ń tòótọ́ Abímbọ́lá Lágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayé Bọ̀bọ̀, ire o.
Tó ẹ ṣe gan ni Quadri Hamzat olóko mi, á jẹ́ pé a tún pàdé lágbára Ọlọ́run nígbà tí a tún máa mú tuntun wá fún yín lórí ìròyìn míì tó bá tún jáde. Ẹ ṣeun tí ẹ ń tẹ̀lé wa, a dúpẹ́ o.
Ẹ bá wa gbà wọn ètò wa lárugẹ.
Ohun àní là ń gbé lárugẹ.
Àwọn ètò Alhaji Quadri Hamzat.
Ohun àní là ń gbé lárugẹ.
Àwọn ètò yìí mọ́ gbọ́n wá o.
Ohun àní là ń gbé lárugẹ.
Àwọn ètò yìí fún ni lóye.
Ohun àní là ń gbé lárugẹ.
Ẹ máa gbádùn ètò Quadri Hamzat.
Ohun àní là ń gbé lárugẹ.
Ẹ má gbé kúrò, ẹ fi sílẹ̀ bó ṣe wà o.
Ohun àní là ń gbé lárugẹ.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbádùn àwọn ètò Quadri Hamzat lọ́lọ́kan òjọ̀kan, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Fún ìkéde àti ìpolówó ọjà, ẹ pè Quadri Hamzat sórí +233 554 151 659. Ẹ ṣé o, àjọṣe wa ò ní bàjẹ́. Ẹ bá wa gbà wọn ètò wa lárugẹ.
Ohun àní là.